Obìnrin, àwọn bàbá tó yẹ kó máa jà fún wa pìtìpìtì, wọ́n ṣe fẹ́ ra plane, táwọn náà fẹ́ join the club of billionaires, nǹkan tó ń lé. Ṣebí tí ẹ̀mí bá wà, tí àlàáfíà bá wà, lèèyàn máa lè ná owó, lèèyàn máa lè ṣoge. Àbí nígbà tí Fúlàní bá ń gbé ọmọ tó ti bá sùn, tó fún ní trauma, tó ń gbé bàbá tó gún lọ́bẹ, tó ń rape ìyá, tẹ́ bá ní gbogbo ohun tí mo kà sílẹ̀ yẹn, ǹjẹ́ ẹ lè lò ó? Fúlàní ò gbé èèyàn pamọ́ lásán, wọ́n ṣe ń pààyàn lọ mú ẹ̀jẹ̀. Fúlàní mú ẹ̀jẹ̀ ṣàtiwádìí mílìkì àti di fúra de núnù fún Fúlàní ni. Ọ̀rọ̀ mi ò pọ̀ láàárọ̀ yìí o, mo ṣẹ̀ṣẹ̀ jí ni, mo tiẹ̀ jí gan náà. News tó gbé wá fún mi, ìkan náà wọn family members mi, wọ́n ló pa ẹ́ ní Ọlọ́run kó fọ̀run kẹ́. Gbogbo àdúrà ta lè ṣe ilé ayé náà ló mọ. It is a portion for a man to die once. Tí kú bá ti dé, kò sí kankan tẹ́nì kankan wá lè ṣe bọ̀. Kíkú tó dé lèmi ṣe ń pariwo fún yín pé ìyí tá a gbé dání pẹ̀lú Fúlàní, tá a bá dákẹ́, tá a dákẹ́, àwọn ọmọ alákìísà, àwọn ọmọ tí ò lẹ́bí, tá a mọ ibi tó ti ṣàn wá, tá a bá béèrè lọ́wọ́ wọn pé níbo ni Fúlàní, níbo ni land wọn, àwọn Fúlàní ọ̀ nílé, wọn ò lẹ́sìn, wọ́n ń fi Islam, wọ́n fi ń jẹ ẹ̀yin Yorùbá, especially ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n fi ń kó yín lọ́mí ọbẹ̀ jẹ ni. Fúlàní ò ní religion o. Ó ń pa Muslim, ó ń pa cleric Muslim yín tó jẹ́ Yorùbá. Wọ́n ṣẹ̀ṣẹ̀ pa Mr. Rauf. Rauf ò kì í ṣe Christian name o. Rauf Adémọ́lá Adéníjì. Wọn ò tiẹ̀ pa ní immediately tán gbé. Wọ́n gbé ní January 26 year 2025 tàwa yìí. Wọ́n wá gbé dání, wọ́n ń béèrè 100 million, wọ́n ń bá wọn dín wọn díra, wọ́n gba 50 million. Nígbà tó ń gba 50 million, iṣẹ́ kò yẹ kó gbélẹ̀, wọn ò gbélẹ̀ o. Fúlàní ti pa Mr. Rauf, ọmọ Ìsìlámù bíi tiwọn, pọ̀tí lọ́lọ́ ń pa wọn ṣe Ìsìlámù. Ìsìlámù Muslims làwọn òbí mi. Gbogbo àwọn Christian tó wà ládùúgbò, wọ́n ń wá sí ilé granny mi láti wá gba oògùn epilepsy, oògùn ibà. Wọn ò wà afraid to come because ọwọ́ tí granny mi náà sí wọn, Alhaji ni granny mi, Alhaji Adam Jinadu Mọ́lákẹ́. Gbogbo ọmọ àdúgbò ló mọ̀ wọ́n, ló ń tọ́jú. Ìmàlẹ́ ni wọ́n o. Fúlàní ò kì í ṣe ìmàlẹ́, Fúlàní ò kì í ṣe Muslim o. Apànìyàn ni wọ́n. Tí wọn ò báyìí tí mú ẹ̀jẹ̀ nínú àwọn olórí burúkú wọn, wọn ò tí ì gbádùn. Kí la wá ganu kalẹ̀ sí wọn lọ́rùn sí? Ẹ̀yin tí ẹ pé wa yín ní ọmọ Yorùbá ògidì, ẹ̀yin tí ẹ pé wa yín ní politicians wa, ọ̀jẹ̀lú ni yín o, ẹ kì í ṣe òṣèlú. Ìlú ń dàrú mọ́ yín lórí, ìlú ti fọ́ mọ́ yín lórí, Nàìjíríà ti wó mọ́ yín lórí, gbọ́ àti di nuisance kalẹ̀ sí ayé. From the richest African country, we are the second poorest in the whole of the universe. Bí India ní number one ni, bí Haiti ní number one ni, Nàìjíríà ẹgbẹ́ pò kẹta nínú àwọn tó ṣe orí burúkú. Ẹni pé ọlọ́mọ ṣe wá lórí burúkú, because àwọn ọmọ Yorùbá ò kì í ṣe lórí burúkú. Ọmọ aládé ni wá, ọmọ ní kìrùkẹ̀rẹ̀ ni wá, ọmọ olóye ni wá. Ọ̀rọ̀ ti wá, àwọn èèyàn fi ń gbàdúrà. Kí ló wá dé tá a máa wá jókòó ti àwọn tó ń pa wá lẹ́kún? Wọ́n ń pọ ọmọ wa lẹ́kún, wọ́n ń rape àwọn ọmọ wa, wọ́n ń pa àwọn ọkọ wa ní oko. Àdèjókòó aganu tì wọ́n lọ́rùn. Ṣé owó ìyá fẹ́ kó lọ sọ́run ni? Mélòó nu yín lórí àwọn olówó bí Abacha tó ti rúlu Nàìjíríà, tó kó wọn lọ sọ́run? Ṣé Ṣàgàrí ọmọ Fúlàní kó tiẹ̀ lọ sọ́run? Ẹ wá wo gbogbo orílẹ̀-èdè ayé, àwọn tó ń dún mọ̀rùmọ̀rù mọ̀yàn, ẹ wo ikú tí Ọlọ́run fi pa wọ́n. Ẹ wo Adolf Hitler. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí o. Tí olórí kan bá ń dún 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 ní dùnkúndùn, ìgbẹ̀yìn ò lè dá o. Adolf Hitler of Germany tó ń dá World War, Second World War sílẹ̀, tó fẹ́ bá gbogbo ayé jà, ìpanu tó dé sí, ó pa ọ̀rẹ́ ẹ̀ ní o. Adolf Hitler ó commit suicide ní o. Ẹ̀yin ará mi, ìdúnkìdùn tí àwọn Fúlàní yìí ń dún kò yẹ kó fara rẹ̀ lọ sọ́run o. Ẹ̀yin ọmọ Yorùbá, èmi mò ń kígbe tó. Tẹ́ bá ní awuyewuye mi pọ̀, tẹ́ bá ní wòtòwòtò mi pọ̀, mo gbà á bọ́ tẹ́ dìde. Ẹ kíyèsí ara mọ́. Any hour, anywhere, any day, any hour ní Fúlàní ń gbé yín. Yes, ẹni kí ni wàhálà tèmi? Ṣe bá ìlú òyìnbó lọ wà? Bẹ́ẹ̀ ni, but mo wálé from 1986 to 1997. Mo wà Nàìjíríà, mo ṣiṣẹ́. Kí làbọ̀ pé mo wálé fún ọdún 10 tó.
Torí pé mo fẹ́ wá fi ìbá yìí tí mo kà, mo fẹ́ wá fi torílẹ̀-èdè ṣe. Frustration ni mo bá kó mi àfi tí mo fẹ́ purọ́ tó ń jẹ. I was so frustrated. I can't wait to get out of the country pé màá padà sí America. Tọ́ bá ní onílẹ̀ lókùn tá máa fọ̀, tí n bá fọ̀ pẹ̀lú ayọ̀ àtàláfíà, tí mo lè jẹ, tí mo lè mu, tí mo lè sùn, tẹ́nì kankan wà ní kanlẹ̀kùn mọ́ mi, tẹ́nì kankan ní wá fi AK-47 máa gbá mi lórí. It is well because Ọlọ́run fún mi ní contentment. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ wo àwọn olórí yìí o, àwọn tẹ pè lólórí wa o, olórí burúkú ni wọ́n o. Bọ́n ṣe ń bá Fúlàní jẹ, tó ń bá Fúlàní mu, ìyẹn ò ní kí Fúlàní má pa wọ́n. Mo ṣẹ̀ṣẹ̀ sọ fún wa ń sìn pé wọ́n pa Rauf, APC honourable ní o. Kò ń ṣe pé wà nù PDP o, kò ń ṣe Labour Party ló wà o, kò ń ṣe Kìrìsìtẹ́nì o, ọmọ Ìsìlámù bíi tiwọn ni, supposedly, allegedly, wọn láwọn Muslim. Ṣẹ́nu Quran wọn ló ní kọ́ máa pa anybody, everybody. My granny was a scholar when it comes to Islamic whatever. My own father, Alhaji ni. Tó bá ń kéwú fún yín, ẹ rò pé ọmọ Araba ni. Kò pààyàn o, gbogbo èèyàn ló ń help o. Kí ló wá dé tó yẹ pé àwa ní Fúlàní tá a bá tán, tá a mọ̀ rí? Bàbá wọn olórí burúkú Usman Dan Fodio, apànìyàn, amújẹ, ó ti kó sí nọ́ọ̀tì lára, ó ti pa ṣẹ́gẹ̀ sí wọn lára. Àwọn Haúsá kan ṣẹ̀ṣẹ̀ ń pariwo ń sìn ní lẹ́yìn tó ti pa over 7 million of them. Tẹ́bẹ́ wá sọ pé àwọn kankan ń pariwo, akàn ń wíjọ́. Ó ṣe jẹ́ àwọn Boko Haram tó bá pààyàn tán, Allahu Akbar ló ń pè. Ṣé nǹkan tí ẹ̀sìn wọn ní kó máa ṣe nìyẹn, pé ẹni tí ò bá ti ṣe tiyín, pípa ní ká máa pa wọ́n? Ẹ wá wò mo ṣe láwọn àwọn bold tó wọn ò fẹ́ kẹ́ lójú àwọn. Ewu tó bá mọ̀ pé you are doing something, tẹ̀dẹ̀ mọ̀ pé nǹkan tẹ́ ń ṣe ó genuine and it's the right thing, kí lẹ̀ ń bójú fún? Ṣètánì làwọn tí à ń bá jókòó yìí, tá ló pa a lè bá jayé, a lè bá Fúlàní jayé as long as Boko Haram, ISWAP, Miyetti Allah, Lakurawasi àti Mahmood tó lóhun dé, tó dé sí wọn ní Ṣakí, tó bá wà lórí ilẹ̀ wa yẹn, ẹ má jẹun kúrò tán yín jẹ, máa tanra yín ni o. A lè ṣoríire o, a máa wà underdeveloped. Tí Nàìjíríà bá wà underdeveloped at this stage in the 21st century, ìjọ ò la fẹ́ máa develop? We are not even developing o, we are regressing. Alómi ní gbogbo Nàìjíríà gbà kan, kò sómi mọ́ o. Lagos is an island surrounded by water, kò sí omi. Àwọn olóríire tá a gbọ́dọ̀ kò lólórí burúkú, wọ́n ti da gbogbo ẹrù bí ẹsẹ̀ tẹ́lọ̀. Ẹ̀yin kan inú yín dùn pé ẹ̀ ń rí jẹ nídìí mọ̀dàrú, wọ́n ń pa àwọn ọmọ yín lójúlọ́gbọ̀n, ẹ dákẹ́ síbẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, níbo lẹ sọ sọ́ọ̀lù yín sí? Níbo lẹ sọ ọkàn yín sí? Tẹ fẹ́ jèrè gbogbo ilé ayé, tẹ fẹ́ sun ẹ̀mí yín nù. Fúlàní ń pa wá lọ́sàn-án, láàárọ̀, lálẹ́. Wọ́n tún gbé jáde pé sí àwọn máa pa yín ni. Táwọn bá tún pa yín tán, àwọn á tún rape àwọn obìnrin yín. Ẹ̀ dẹ̀ lè ṣe anything. Sọ́mọ àlè ni wọ́n ni tí àlè tara. There is no righteous indignation. Kí ẹ̀jẹ̀ ẹgbẹ́ wa máa sọ fún wa pé àní máa pa ẹ́ níṣẹ́, o ò dẹ̀ lè ṣe nǹkan kan sí, wàá gbà bẹ́ẹ̀ ni, torí pé olórí ni mo jẹ́ fún ẹ. Níbo nínú ẹ̀dá yẹn ti ṣẹlẹ̀? Ṣé orílẹ̀ ayé yìí tí Ọlọ́run dá gbogbo wa pé we are free ní Fúlàní fẹ́ máa dá gọ́mú so? Ọmọ Fúlàní 17, 18 ó jáde, ó ń wọnú bàbá Tinubu. Bàbá Tinubu ò lè lọ mú, ṣùgbọ́n tó bá jẹ́ pé ọmọ Ìgbò, ọmọ Yorùbá, ọmọ Akwa Ibom, ọmọ Uromi ló sọ̀rọ̀, bàbá Tinubu á gbé convoy jáde. Ṣé bàbá Tinubu ó ń ṣiṣẹ́ fún Fúlàní ni? A mọ̀ pé òun ló gbé Buhari wá almost 10 years ago kó wá jẹ àwọn aráàlú òun níyà. Gbogbo owó tí bàbá Tinubu máa fi tún Lagos ṣe lóko ló fi ń tẹ̀ bá bọ̀. Ọdún 8 wàhálà, ọdún 8 ikú ayé ní bàbá Buhari fi jẹlé ayé wa. Bàbá Jagabana Ahmed Bọ́lá Adékúnlé ọmọlódò dẹ, mo máa pè ẹ́ o, mo mà ti ń pàrokò, ẹ mà lẹ́ẹ̀ ẹ rí mi, ẹ̀ gbọ́ o. Wọn ò ròyìn fún yín pé ilé ayé yìí fúngbà díẹ̀ ni. Àwọn kan tẹ́ ń sọ pé ẹ̀ kì í ṣe ọmọ Nàìjíríà rárá, ẹ̀yin gangan lára pé ó dàbí pé Senegal lẹ ti wá. Tẹ́ bá wá wá láti Senegal, tọ́lọ̀ wá gbà yín tó gbà fún yín kẹjọ lórí ìlú onílùú ìyẹn, tó bá jẹ́ ọmọ Senegal ni o, allegedly mo ṣe wí. Ǹjẹ́ ẹ̀ ní fẹ́ lọ sínú ìlú yẹn kẹfẹ́ lọ make a name fúnra yín? Ẹ wá dé ìlú yẹn, tó bá jẹ́ ọmọ Senegal nìyí o, ẹ wá ń ṣe báṣubàṣu, ẹ̀ ń tẹ yamayama. Ah, bàbá Tinubu, Ilé ayé lè ń ṣe báyìí. Mo mọ̀ pé àwọn akún wá sọ pé ẹnu mi gbọ́rọ̀. Bàbá Tinubu, ikú máa dé ńjọ́ kan. Gbogbo ẹ̀dá tọ́lọ́run bá ti dá, gbogbo ala máa kú, a máa sìnkú ni. Kí ló fún yín ní garanti pé ilẹ̀ ọ̀la á bá yín? Àyàfi ọlá Ọlọ́run. Ẹ wá la ojú yín kalẹ̀, àgámà lizard eyes tọ́lọ́run fún yẹn. Ẹ dẹ̀ ń jẹ́ kí ọmọ Fúlàní kó máa pojúlówó ọmọ Yorùbá, kó máa pojúlówó ọmọ Ìrómì, kó máa pojúlówó ọmọ Akwa Ibom, kó máa pa wọ́n ní Benue bẹ́ẹ̀ tó ń pa ìdíyẹ, kó máa pa wọ́n ní Jos Plateau. Ah, bàbá Tinubu, níbo lẹ sọ ẹ̀mí tí yín gan sí? Ṣe sọ sókè ní àbí ẹ̀rí mọ́lẹ̀? Ẹ̀yin gan ti wá dàbí agent of Satan. Bàbá Tinubu, arábìnrin ọmọ Haúsá tẹ invite lọ sí London kó tó di pé ẹ wọlé, tẹni kó wá bá yín ṣiṣẹ́. Ẹ mọ orúkọ ẹ o, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ṣe ń gbọ́ mi? Arábìnrin yẹn ti wá jáde ń sìn yín o. Ajiya ni, very bold Hausa woman. Bàbá Tinubu, tí ẹ bá fẹ́ bá èèyàn ṣiṣẹ́ tó wò yín lójú, tó lóun ò bá yín ṣiṣẹ́, ó yẹ kẹ́ máa béèrè lọ́wọ́ ara yín pé kí ló rí, pé kí ló rí. Kẹ́ wá padà lọ sí drawing board, kẹ́ lọ yẹlé ayé yín wò. How can any woman of that sort, of that nature, kó wò títí kó lóun ò fẹ́ bá yín ṣe? Ǹjẹ́ pé lọ́wọ́ ara yín pé ṣé mi ò ń ṣe olórí tó dání, ṣe olórí burúkú ni ẹ́ ni, àbí pé mi ò gbádùn ni? Ẹ béèrè, ǹjẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó ò ní fẹ́ bá mi ṣiṣẹ́? Mo ní ìdí ẹni. Ó ti rí pé oníkòmọ kò tọ́ ni yín. Ó ti rí pé alágàbàgebè ni yín, bàbá Tinubu. Ó ti rí pé ọwọ́ yín ò mọ́, torí pé ẹ̀yin gangan lára, whether you believe it or not, ẹ̀yin ọmọ Yorùbá, mo mọ̀ pé ẹ̀yin kan wà, wọ́n ti dì yín mọ́ bàbá Tinubu, tí bàbá Tinubu máa fi pa gbogbo ọ̀ràn yín, ẹ máa máa support ẹni. Go ahead, be my guest. Tí Nàìjíríà bá ṣẹlẹ̀ sí yín tán, bó ṣe ń ṣẹlẹ̀ sí àwọn tí Nàìjíríà ti fi ojú wọn tó ti fi gbolẹ̀, bí ẹ tẹ bá dọ̀run, ẹ mú tọrọ. Bàbá Tinubu, arábìnrin yìí ti wá jáde o, ọmọ Haúsá ni. Ó ní number one terrorist, kò ń ṣàwọn tá ń gbé AK-47 dání o. Ó ní the Sultan of Sokoto terrorist ní àwọn gan-an, òun gan-an lọ lórí terrorist agbésùmọ̀mí. Bàbá Tinubu, ṣe ń gbọ́? Ẹ̀yin ìsọ̀ǹgbẹ́ bàbá Tinubu, ẹ bá mi fi ránṣẹ́ sí wọn yí pé àjìyá bí Mariam ní, bí Abubakar ni. Ó ní tẹ bá ń wá terrorist, ó ní Sultan of Sokoto. Mo tún sọ, Sultan of Sokoto, Ṣètánì of Sokoto, tó dàkí sàmórí, tó fi bojú, tó fi borùn gbọ̀n, tí a máa rò pé ní rẹ ni ẹni Ṣètánì ni o. Obìnrin yìí ló jáde òṣàmọ̀ pé mi ò mọ̀ wọ́n, Amẹ́ríkà ni mo wà. Ó ní olórí terrorist nìyẹn o. Àwọn El-Rufai tí gbogbo yín ń dulé lórí, ó wà nínú wọn o. Àwọn Isa Pantami yẹn, ó wà nínú wọn o. Bàbá Borno, patron of Boko Haram, ó wà nínú wọn o. Gbogbo yín wá ganu kalẹ̀, ẹ̀ ń rẹ́rìn, ẹ̀ ń ṣe party. Ẹ̀yin ọba Yorùbá, ẹ lanu kalẹ̀, ganu kalẹ̀. Wọ́n ń gbé báàgì 10 million, 20 million fún yín for the lives of the children. Njọ́ mélòó lẹ fẹ́ fi ná 10 million tán? 10 million tí ò ra nothing fún yín. Bọ̀bẹ́ ṣe ń gbà tó ń pa àwọn èèyàn yín, ikú àtàwọn èèyàn náà máa fowó yẹn wò at the end of the day. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, arábìnrin Haúsá yìí, tẹ́ bá láwọn ọmọ Yorùbá awuyewuye wá pọ̀, ṣáwàlà tó sẹ́ni àwọn ọmọ Boko Haram lọ sí Ṣakí, àwa la sẹ́ni wọn lọ sí Ẹdó, àwa la sẹ́ni wọn lọ sí South East kan máa lọ pa àwọn ọmọ Ìgbò. Torí ẹlòmíràn ní ẹjọ́ wẹ́wẹ́, ẹ̀yin ọmọ Yorùbá yìí pọ̀, wàhálà yìí pọ̀. Ṣé o fẹ́ kí Fúlàní hápùn sí àwọn ẹbí ẹni àbí wọ̀gbọ́n lára? Lẹ́nu àná sí kẹta lọ́nà ní ẹ ó dàbí pé wọ́n gbé Sunny Adé. Yes, allegedly wọ́n máa gbé, ṣùgbọ́n wọ́n ní kíni kan ti gbọ́ pé wọ́n gbé the musician extraordinaire. Wọ́n á sáré sanwó, torí náà wọ́n ṣe sáré gbé lẹ̀. Àwọn ọmọ Fúlàní sọ pé àwọn ọmọ target yín ni ẹ̀yin olórí. Mo wá ń bá wọn gbàdúrà pé kán tó gbé olórí gan, bí ẹ kán gbé yàwó àbọ̀mọ ká wò bóyá ẹ dìde. The only way tí Nàìjíríà fi lè rojú rọ́nà ni pé ká fọkọ olúkálukú lọ sílé bàbá ńlá bàbá ẹ̀. Tolúkálukú bá wá gbalé bàbá bàbá ẹ̀ lọ, tán bá wá bí làkúwárà sí, tán bí Boko Haram kó kọjá bọ́dà wá bá wa, àwa mọ̀ ń gbà yẹn bí yóò lẹ́ni wá, bí ojú ni wá. Tá a bá ṣì wà pẹ̀lú Fúlàní, Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ lè fara rẹ̀ sùn o. Bí aráàlú ò ṣe sùn, ẹ̀yin gan ò ní sùn. Ọlọ́run máa gbọ́ omi orun ojú yín ni, torí pé kí ni ẹ mọ tó yẹ kẹ́ ṣe, but ọjọ́ nìyẹn. Bàbá Bọ́lá Ahmed Adékúnlé, olódò ọmọ olódò ọdẹ olódò orin ọjọ́, you are a coward, yellow livered bastard nìyẹn. Ẹ ń ṣọmọ gidi rárá o, ẹ ń ṣe bàbá gidi. Bàbá tó ń pojú lówó ọmọ yín, àwọn grandchildren yẹn, ọmọ 36, 24, wọ́n ń kú nítorí pé ẹ ní tó ń pè ní real leadership. You are a dictator, Bàbá Tinubu. You are a despot fún ara yín. Kò sí ní tẹ́fi better Adolf Hitler o, kò sí ní tẹ́fi better Adolf Hitler of Germany. Apànìyàn lẹ́yìn náà. Tẹ́ bá lẹ́yìn kọ́lẹ́ gbọ́ bẹ́ẹ̀ sí wọn lọ́rùn, kí ló dé tẹ́ pa pínrín jẹ? Tẹ́ bá rí ní tí ò da, Ọlọ́run ní kẹ́ ẹ sọ. Ẹ lè admit pé Boko Haram terrorist ni wọ́n, ẹ máa pè wọ́n bandit. Tó bá pọ̀ ogun, tó bá pọ̀ ọgbọ̀n, ẹ lè disagree. Kí lẹ disagree? Kí lẹ dúró lé lórí, bàbá Tinubu? Kí ló mú yín, tó mú yín lọ́kàn dúró pé ẹ máa rule yín yẹn for another 4 years? Ẹ̀yin lẹ́lẹ́mí yín ni, ẹ̀yin lọ́lọ́run ni, àbí kí lẹ gbójúlé gan? Kí lẹ rò pé jẹ́, bàbá Tinubu, tẹ́ ń fi ẹ̀mí èèyàn 200 wégbodò, tẹ́ ń kọjú sọ̀hún, tẹ́ ń purọ́? Òun lọmọ Haúsá ti jáde yẹn lónìí, àní Sultan of Sokoto, ìkọ́nú àwọn olórí Boko Haram ni òun ní terrorist. Ẹ̀ẹ́dẹ̀gánú tì. Ẹ̀yin ọmọ àlẹ́ Yorùbá, ẹ ṣì ń gbé Sultan sórí ìjókòó kó máa bá yín witness. Ẹ ṣe ń jọba nílẹ̀ Yorùbá. Aṣọ ọmọ àlẹ́ sì pọ̀ nínú wa, aṣọ ọmọ àlẹ́ sì pọ̀ nínú yín. Sultan of Sokoto tó yẹ kẹ́ ti fi gíwọ́ lórí, wọ́n ń pa yín lọ́mọ náà, ń pa yín lọ́mọ, ẹ̀ ń bá wọn rẹ́rìn. Èmi ò mọ̀ pé amúkú mẹ́kọ̀ọ́ sì pọ̀ nínú wa. Èmi ò mọ̀ pé akọ̀dá sì wà, mi mọ̀ pé gọ́ǹsọ̀m sì wà nínú wa o. Èmi rò pé àti já sí ni o, àjà sí anything o. Ihun tí à ń bá lọ yìí á bu wá lọ́wọ́, because njọ́ tó ń bá gbé ọ́ ní, njọ́ tó ọmọdé bá rí ẹ̀rọ gidigba, á mú tàwọn àgbà lọ. Ẹ̀ ń da jẹ́nsìn, ó di jọ́ tí Fúlàní àbí Nàìjíríà bá ṣẹlẹ̀ sí ẹ̀yin, àbọ̀mọ yín, àbíyàwó yín, àbí bàtọ́ yín lórí yín máa tó pé. Ìgbà yín ni màmá kẹ́yìn ẹ̀yìn ẹ̀yìn ẹ̀wọ̀n ẹ̀wọ̀n ẹ̀wọ̀n. Ẹ mọ̀ tí ẹ máa ṣe, ẹ̀yin lawyers, ṣùgbọ́n orí yín ò sí lọ́rùn yín o. Àtọ́dún kọkànlá yìí tó pọ̀ ẹ̀ ní constitutional lawyer nù yín ló yẹ kẹ́ ti máa kọ̀wé mẹ́sàn-án mẹ́wàá. Bẹ́ẹ̀ ṣe ń gbé fún United Nations, lẹ́ ń gbé fún igbá, lẹ́ ń gbé fáwo pé ẹ gbà wá ìbò sí ará àdúgbò. Amalgamation of 1914 ó máa expire in few months o. A fẹ́ ṣe referendum, a fẹ́ dúró, a fẹ́ dúró, a fẹ́ lọ, a fẹ́ bẹ̀rẹ̀. Kò sí kankan nù yín tó ní common sense. Bó ṣe lè wù pé common sense ò common tó, Ọlọ́run fún àwọn kan, ó mìíràn pé gbogbo yín ibì kan náà lẹ́sùn tẹ́kọ̀rí sí. Bàbá Afẹ́ Babalọ́lá, wọ́n gbé SAN lẹ́yìn lọ́wọ́, iyẹ̀pẹ̀ ló wà lọ́bẹ̀, sansan náà gbélé yín lọ́wọ́, torí ẹ̀wù wa SAN tó jẹ́ ògbójú ògbójú ọdẹ nínú igbó orúmọlẹ̀. Ẹ̀yin ò tó tẹ́yìn ò bá tiẹ̀ fẹ́ kọ́ nínú chamber yín. Ẹni Kẹ́hìndé Ọlámídé Ògúnwùmíjú, ẹ̀ ní kó draft bill kó gbé lọ bá wọn ní Senate, àtúrọ̀lẹ̀ ti SAN òun náà. Gbogbo yín ṣàǹkóyẹ̀pẹ̀ sínú cerebrum yín, ẹ̀yin náà ń ṣe nǹkan gún mọ́. Kí ni SAN yín hàn ní fún yín? What is the useless title? Kí ló ń ṣe fún yín? Gbogbo yín wá jókòó, ẹgẹnu ti Fúlàní. Gbogbo ẹ̀yin tẹ́ gẹnu ti Fúlàní, one by one, Fúlàní máa ṣẹlẹ̀ sí yín ni o, torí Fúlàní ti ní òun máa máa ṣọtàláìsì yín, òun máa máa surprise yín ní kankan ló máa máa gbé yín. Tẹ́ bá fẹ́, tẹ́ bá kọ̀ pé àní lọ, Fúlàní happen sí yín. Ẹ fẹ́ máa kọ́lé, ẹ fẹ́ máa ralẹ̀, bàbá Tinubu, ẹ fẹ́ máa kọ́ bíríjì, ẹ fẹ́ máa kọ́ títì, kò sómi, kò síná. Ẹ ń ṣe bíríjì, ẹ ń ṣe 1 square meter pẹ̀lú ìmáyì ọmọ Ibo olè, ẹ̀yin ọ̀fọ́n agbẹ́wìrì. Gbogbo owó tẹ jìnnà, bàbá Tinubu, mélòó nú ẹ̀, mélòó nú ẹ̀ lẹ fẹ́ kó lọ sọ́run? Nada, rien, nothing. Òfo, òfo lẹ́mú wáyé, òfo lẹ́ máa padà. Bàbá Tinubu, tẹ bá ń fi ẹ̀mí àwọn ọmọ Yorùbá wégbodò, tẹ mú tàwọn ọmọ Ìròmì, tẹ sọ sókè, tẹ lọ sí South East, tẹ jẹ́ kó máa pa wọ́n, tẹ ganu kalẹ̀ sí Benue, Jos, Plateau, tó ń wọ Ṣakí, tó ń pa wá bí ẹni tó ń pẹran ní Kwara, ní Kogi, ẹ̀dẹ̀ lanu kalẹ̀ síbẹ̀. Ẹlẹ́yìí olórí bàbá Tinubu, mo tuntun sọ, olórí burúkú nìyí o. Àpèrè yín ò dá, kò benefit àwọn ọmọ aráàlú o.
Orí yín ti burú o, ẹ̀dá yín ó ti ṣìṣe, ẹ̀dá yín ti ṣìṣe. Bá Tinubu, ẹ gba àdúrà lẹ́nu àwọn ọmọ Ọlọ́run mọ́, èpè àdúrà àárẹ̀ máa gbà lórí yín, torí ojoojúmọ́ là ń pariwo fún Ọlọ́run. Olúwa alágbára tó ń dà wá láàmú lórí ilẹ̀ yìí, Olúwa o, alágbára tó ń jọ wá lára, tó ń ní wá lára, Olúwa dájọ́, Olúwa máa dájọ́ o. Because ní àárọ̀ yìí, bàbá Tinubu, Olúwa dájọ́ kan, ó ti dájọ́ kan tí mo mọ̀ pé ó dájọ́, tí mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Bàbá Tinubu, Olúwa máa dájọ́ fún yín o. Ẹjọ́ tó máa dá, I don't know, but ìdájọ́ ń bọ̀. Kẹ́ tó lọ sí hellfire or heaven, ẹ má gbàdájọ́ yín láyé láyé yìí o. Ẹ má gbàdájọ́ yín láyé yìí, bàbá Tinubu. Ohun tẹ́ bá fẹ́, ohun tẹ́ bá mọ̀ ṣe, kẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣe lọ. Kò sẹ́ni tó máa bẹ̀ yín mọ́. Tí ẹ bá jẹ́ ká lọ, ká lè lọ sóríire wa, tẹ nínú ìyà òṣì yìí lè fẹ́ ká jókòó sí inú pọ̀tọ̀pọ̀tọ̀ yìí, inú ẹ̀jẹ̀ lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, káwọn ọmọ Fúlàní, àwọn ọmọ bíi táwọn ọmọ bíi tó ń ṣiṣẹ́ orí burúkú wá, tó ń lọ bí ìgbóná, tó ń lọ bí ejò tó gé nírù, ẹ̀jẹ̀ gánú kalẹ̀. Ṣùgbọ́n ẹ lè máa lọ sí France láti máa lọ gba injection, ẹ lè máa lọ sí France láti máa lọ relax. Ǹjẹ́ àwọn ọmọ ojúlówó ọmọ Nàìjíríà wọ́n rówó airplane, ṣọ́n rówó ticket tẹ wá ń náwó wa bí ẹlẹ́dà, torí pé ilé wa ń bẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ná làwọn ọmọ yín ná. Bàbá Tinubu, ilé ta fi tọ́mọ lọ́rọ̀ yín, ìrì ló máa wó. Ilé tẹ fi tọ́mọ, bàbá Tinubu, Jagaban, jaga rubbish, jaga bandit, jaga nonsense, but nísìnyí ti di jaga madness. Ilé tẹ fi tọ́mọ, ìrì ló máa wó. Gbogbo owó wa tẹ jí, tẹ kó, tẹ tọ́jú pamọ́, èyí tó wà nínú súwèjì ni, èyí tó tẹ kó sínú pósí, Olúwa máa gbà lọ́wọ́ yín o. Ó máa kó fáwọn ọmọ ẹ̀. Ẹ ní kún kankan lọ, bàbá Tinubu. Tẹ bá lẹ́ẹ̀ ní fún wa lódindi, àwọn ọmọ Yorùbá ò ní gbà láàbọ̀ lọ́wọ́ yín. Gbogbo ń tẹ́ ń ṣe, tẹ́ ẹ pé ń ṣe nǹkan gún mọ́, Olúwa ń wà yín dẹni. Bàbá Tinubu, okùn tó nà sí yín pé kẹ́ fi súnmọ́ òun, òun ló máa fi hàn kì í. Gbogbo ẹ̀yin ìsọ̀ngbẹ́tọ̀ bàbá Tinubu, tẹ́rọ tó lẹ̀ tẹ́ni, irọ́ lè máa fún wọn. Tó bá dé, bàbá Tinubu máa dé bá yín. Tí bàbá Tinubu bá jẹ bílálà 12 mẹ́wàá kàn yín, torí ẹni òfò lẹ́yìn náà, alábòsí, alábàgàbègè, onírọ́ ni yín. Kò sẹ́ni tó believe yín mọ́. Nàìjíríà ti di pàráyà. Bàbá Tinubu o, wọ́n lè tún fẹ́ invite Ibrahim Traore wá sí Nàìjíríà káwọn France lè mú mọ́lẹ̀. Ee, bàbá Tinubu, ẹ̀ ń gbèrò kú sí ọmọ tí ò tọmọ yín, ẹ̀ ń wá ikú fún àwọn ọmọ tí ò tọmọ yín. Ẹ fẹ́ mú Traore, Ibrahim Traore tẹ pè ní brọ́dà yín, ẹ fẹ́ mú mọ́lẹ̀ fún Macron ọmọ Faransé. Bàbá Tinubu o, bàbá mujẹmujẹ níyín, apànìyàn níyín. Ṣé wàá rí Traore yẹn? Ọkọ ṣoṣo àjànàkú ní Burkina Faso, òun ló mi gbó kìjikìji, òun ọmọ ọkọ ọmọ alálùbáríkà tí gbogbo ayé ń gbàdúrà fún pé Olúwa o, bàbá mu dání. Tẹ́ bá attempt in any way, form or shape láti lọ Traore, ẹ̀yin kan ẹ̀rí kuye lójijì. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Tẹ́ bá lè fẹ́ gbàbọ̀dẹ̀, ẹ ti gbàbọ̀dẹ̀ fáwọn ọmọ Nàìjíríà, ẹ tún fẹ́ ta kọ́rán lọ sílùú onílùú, ẹ ń ranjú káàkiri bí ọmọ tí ò jẹun kánú, ẹ fẹ́ mú Traore balẹ̀. Bàbá Tinubu, ikú òjijì ẹ wọlé tẹ̀yìn náà. It's as simple as that. Níbi tẹ́tí lẹ́yìn lé Traore, Ọlọ́run á máa lé yín, àwọn áńgẹ́lì Ọlọ́run á máa lé yín, wọ́n á máa dẹ́rù bà yín tí ẹ bá fi ọmọkùnrin yẹn lẹ̀. Kò tó ọmọ yín lọ́jọ́ orí o, kò tó Ṣèyí yín lọ́jọ́ orí. Tí Ṣèyí bá ń lọ, àmì mẹ́ta, DSS méjì, ọlọ́pàá ń bíbáyìí, ọmọ àlè tán gbélé yín lọ́wọ́. Ẹ jẹ́ wá ìyàwó yín kẹtẹ nú tó rántí ní ojúmẹ́gu ojúku, òun ló lọ́mọ. Tẹ bá wá jí gbogbo owó Èkó, tẹ jí gbogbo owó Rivers, tẹ mú owó everybody, tẹ so pọ̀, tẹ kó lọ́mọ Yíbò lọ́wọ́, tí yín bá yín nìyẹn o. Tẹ bá rò pé ní àròlé, tí yín ti bá yín. Ó mìíràn pé Ọlọ́run òun ni àwọn kan ní master planner, Ọlọ́run plan fún yín. Ṣùgbọ́n tí ẹ bá ṣọ́ra ṣe, ẹ máa kàn dín nídìí o. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ má dákẹ́ o. À ń láti jáde lábẹ́ Fúlàní. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n máa sọ wájú ẹdun arinlẹ̀ ní already. Gbogbo wa ti sá kúrò nílé, a ti sá kúrò lórí ilẹ̀ bàbá wa. Fúlàní ló ń gbalẹ̀. Wọn kì í ṣe Islam o, wọ́n ń ṣe Mùsùlùmí o. Wọ́n ń fìyẹn ṣe bójúbójú fẹ́yìn ọmọ Yorùbá ni. Wọ́n ti mọ̀ pé gbẹ́sìn dání, ẹ̀sìn kan níwá o. Fífẹ́ ọmọ làkejì wa bí ara ẹ, Fúlàní ò like anybody bí ara wọn o. Fúlàní á pa Haúsá, wọ́n dẹ̀ láwọn ń sọ Haúsá. Fúlàní á pa any Muslim anywhere tí ó bá ti jẹ́ Fúlàní. So ẹ̀yin ọmọ Yorùbá tẹ́sí wọn the sideline tẹ́ ń gbé sẹ́yìn Fúlàní nítorí ìjẹkújẹ tó fẹ́ jẹ, Fúlàní ló máa ṣẹlẹ̀ sí yín. Tí ò bá ṣẹlẹ̀ sí yín, á ṣẹlẹ̀ sọmọ yín. Tí ò ṣẹlẹ̀ sí yín, á ṣẹlẹ̀ sí ìyàwó yín. Tí ò bá ṣẹlẹ̀ sí yín, á bá ìbátan yín ṣẹlẹ̀. Ẹ wá mọ̀ pé àwa tá à ń fẹ́ fún kì í ṣe pé àníṣe, kì í ṣe pé àníṣe o. Àsìkò tó yẹ kí n máa fi kọ̀wé mi, ìwé tó máa mówó jáde, mo ní to hell with owó, ṣebí tá a bá lálàáfíà la máa náwó. Jẹ́ kí n tún jáde, ẹ jẹ́ kí n tún jáde kí wọ́n fi tó àwọn èèyàn mi létí ìpè Fúlàní ò bá wa ṣeré o, ó fẹ́ pa wá kó gbalẹ̀ wa ni o. Tá a bá dẹ̀ ganu tiwọn, tẹ́ ń bá wọn rẹ́rìn, ojú tó fi ń bá yín rẹ́rìn, òun náà ló máa kọ sí yín tó máa fi pa yín. Ọ̀lẹ ní Fúlàní o, ọbẹ̀ ọwọ́ wọn ni o, àwọn ló ń gbé wọn ní lárugẹ o, ṣùgbọ́n wà ní nǹkan tó ju ọbẹ̀ lọ. Ẹ lò ó, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lò ó. Àwọn ọmọ bá ṣe ń ṣera wa níkà o, tá a bá fẹ́ ṣèkà fúnra wa, ṣùgbọ́n ẹ lè ṣe Fúlàní níkà, ṣáyà wèrè ní àbí Fúlàní ti dé gbogbo wa ni. Mo mọ̀ pé kò dé mi o, ṣùgbọ́n ẹ dìde o. Tẹ bá sùn kẹ́ dìde, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde kí Fúlàní tó sọ ilẹ̀ yín di aṣálẹ̀ aṣáko, kó tó fi ẹ̀jẹ̀ máa wẹ̀ lórí ilẹ̀ wa. Ẹ jẹ́ ká dìde, ẹ dìde o. Èmi sọ tèmi o, ẹ̀jẹ̀ kankan nu wa kò ní sí lọ́wọ́ mi. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o. Bàbá Tinubu, màá tún tún sọ fún yín, àjìyá ọmọ Haúsá ó ní Sultan of Sokoto, àwọn El-Rufai yẹn, àwọn Buhari yẹn, àwọn gangan ní terrorist o. Bàbá Tinubu, ẹ gbọ́, ẹ lè sí wọn, ẹ lè mú wọn, torí pé ojo ni yín, ẹ kàn ń pariwo ní ojo ni yín. Traoré ọmọ mùsùlùmí ni, ó lóun mọ̀ pé jihadist wà nílùú wọn, nígbà tó wọn ò ní gbà fún wọn. Bàbá Tinubu, kì í ṣe pé yín gbà fún wọn, yín lè ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn fáwọn ọmọ ṣètánì kan máa pa àwọn èèyàn yín. Ẹ ti rí goyin, ó kọ́ ẹ tó máa bá yín sọ̀kalẹ̀. Ẹ̀yin bàbá oníkòmọ̀kòtò, ìka àgbàlagbà, àgbà apanimáyọ̀dà, ajẹkẹ́nimáyò, ajẹmọ́ni lọ́wọ́ dání, ológìní òrùn. Ẹ̀yin bàbá bí afẹ́nifẹ́ bí ní, Ọlọ́run máa bí yín. Bàbá Tinubu, Ọlọ́run máa bí yín. Gbogbo tẹ̀ ń gbélé ayé ṣe, ẹ jẹ́wọ́, ẹ jẹ́wọ́ fọlọ́run, ẹ jẹ́wọ́. Bàbá Tinubu, gbogbo nǹkan mọ̀ tẹ fi ń bà wá nú jẹ́, ẹ go ahead, ẹ go ahead, ẹ wá rí ìjàmbá di Ọlọ́run. Ẹ rò pé mọ̀ ṣe, ẹ rò pé lágbára, ẹ máa tó rí ìbínú Ọlọ́run. Bàbá Tinubu, ẹ ń fi ẹwẹ́ ẹ̀mí àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ológo, ọmọ lẹ́yẹ, ẹ ń fi wégbèdò. Ẹ wá fẹ́ gbélé ayé. Tẹ bá gbélé ayé gan, ẹ̀ ní nísinmi, ẹ lè nísinmi. Ewé ojú omi ni yín, bàbá Tinubu, ẹ̀yin náà ò ní nísinmi torí pé ẹ fún wa nísinmi. Àṣọ lórí apànìyàn ní yín, ẹ̀ ń jíwọ́, ẹ̀ ń jíwọ́. Kí ni tẹ́tù president fẹ́ ṣe fún yín nígbà tí gbogbo ọmọ ìbátan yín, àfi tó wá gbé Senegal yẹn lọ́nà tiwa tó ń kú mọ́ yín lórí, tó bẹ́ẹ̀ fẹ́ jẹ president? Ẹ rí ìbínú Ọlọ́run o, ẹ máa rí ìbínú Ọlọ́run, bàbá Tinubu, àfi tẹ bá ṣe òtítọ́ àti òdodo. Wọ́n ní ta ló lè gorí òkè Ọlọ́run lọ? Wọ́n ní ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun. Bàbá Tinubu, ọwọ́ yóò mọ́, ẹ lè bọ́ lọ́hùn pàdé. Ìkànnì yín pọ̀tìkà yẹn máa kà yín o. Gbogbo ẹ̀fọ́ búburú tẹ̀sẹ̀, ẹ̀yin lè máa jẹ́ àtàwọn ọmọ yín, ẹ̀yin àti àwọn ọmọ yín lè máa jẹ́. Àyàfi tẹ bá ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú wa, tẹ jẹ́ ká lọ. Tẹ́ ẹ bá jẹ́ ká lọ, Fúlàní ápùn sáwọn ẹbí yín àtàwọn ọmọ yín náà pẹ̀lú òkú Ọlọ́run. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́yìn. Àárọ̀ la wà, mo ṣẹ̀ṣẹ̀ jí ni, but mo mọ̀ pé Ọlọ́run ṣẹ́gun pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára ẹ̀. Ó ti ṣẹ́gun kan fún mi lẹ́nu yìí, ó dẹ̀ máa ṣẹ́gun fún ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá. Olúwa máa ṣẹ́gun fún yín, torí mo mọ̀ pé Ọlọ́run tí mo ń pè kò ń ṣe Ọlọ́run alábòsí, Ọlọ́run ète, Ọlọ́run èké, Ọlọ́run alágbára ni. Àríbítí àràbàtà, àríjà má sà, arógun má ṣọ̀lẹ. Ọlọ́run ló ń dájọ́ afẹ́yínpẹ́ran. Gbogbo ẹran tí bàbá Tinubu tó ń fẹ́yìn jẹ, tó sọ wá lóko, gbogbo ẹ̀ lọ́nà máa dá padà sínú ilé ẹ̀ lọ́nà ìlọ́po ìlọ́po. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde o, ẹ má sùn o. Àsìkò tító, ilé tító yá. Wọ́n ní téèyàn bá pẹ́ ní orí mi, eṣinkéṣin ló máa kùnyàn. Àwọn kíní burúkú yìí, àwọn kíní olóòórùn yìí, àwọn ọmọ onídọ̀tí yìí, àwọn máa bá màlúù sùn, àwọn máa fìtọ̀ fọ́rí, àwọn ọlọ́kà máa bá ṣe.
Tó yẹ pé all they know ní kó máa fi ọ̀bẹ géèyàn, ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ṣá. Ẹ wá ní àwọn olóyè ká bá ṣe, ẹ lọ kó wọn wọlé, ẹ gbà wọn, ẹ tún lẹ indoctrinate wọn into whatever. Wọ́n jẹ́wọ́. Àwọn tó ń jẹ́wọ́ fún yín, wọ́n tún kọ̀bọ̀ yín, wọ́n tún padà, wọ́n tún wá pa yín. Ṣe pé orí yín ò pè? Ìlú Nàìjíríà ni mo ti gbọ́ tó ń bá terrorist dúnàdúrà. Ẹ ti ya wèrè, ẹ̀yin olórí Nàìjíríà, ẹ ti ya wèrè. Bàbá Tinubu àti gbogbo ẹ̀yin tẹ́kọ̀ọ́ yín jọ síbẹ̀, ẹ ń bá terrorist ṣe negotiation. Níbo ló ti ń ṣe yẹn? Who does that? Tí ó bá jẹ́ pé wèrè àtàsínwó ló pọ̀ nù yín, ẹ ń bá apànìyàn ṣe negotiation. Kí lẹ fẹ́ fún ẹni tó ti gba ikú kùmọ̀ dání? Ṣe pé wèrè ni yín? Ṣe pé ẹ gbádùn? Ṣe pé agbọ́fun gbẹ́mu ni yín? Òṣìkà àgbàlagbà, ẹ ìka yín máa bá yín. Bàbá Tinubu, ẹ wojú mi dáadáa, ẹ wojú mi dáadáa. Ọmọ mi Àmọ̀kẹ́ Abíọ́dún, ọmọ Jamiu Àtúni mi. Níjọ́ tẹ bá get answer, iná Jésù ayọ̀ sí yín. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ má dákẹ́ o, ẹ má dákẹ́. Gbogbo terrorist action tẹ bá ní lọ́wọ́, ẹ máa send ẹ̀ sí United Nations, because kò sígbà tí class action ní ṣẹlẹ̀. A lè má bá báyìí lọ. Bàbá Tinubu ò ní wá sọ wá di kóńdóró, kó wá sọ wá di pangolo, torí pé ó fẹ́ satisfy àwọn olórí burúkú, ó máa mú tọ̀, àwọn máa tọ̀ ọ́ lé. Ẹ dìde, kò sí fear. Ọlọ́run sọ pé mo fún ọ ní spirit of fear, but of power, love and a sound mind. Tá a bá ní sound mind, ó yẹ ká ti ní strategy tá máa gbé dìde, tá máa fi vanquish àwọn olórí burúkú yìí. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n máa pa wá ẹni tó ń pa díẹ̀ ni. Àná kì í ṣe díẹ̀, we are human beings. Ẹ dìde o, ẹ̀yin ará mi, àbọ̀rẹ́ o, mo jíṣẹ́ tọ́lọ́run rán mi o.
Gbogbo àwọn set aṣọ tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan, they are all three quarter gown tẹ́ lè fi rock summer. Ẹ lè fi rock summer lọ sí party, ẹ lè fi rock summer lọ sí ibi iṣẹ́, ẹ lè fi rock summer lọ sí ọ́fíìsì, ẹ lè fi rock summer lọ sí get together party. Kò síbi tẹ́ lè fi rock lọ. They are all beautiful, they are all beautiful. Ẹ jọ̀ọ́, patronize Lady K. Ẹ̀yin tẹ́ bá wá kí n lo three quarter, tó bá jẹ́ long lẹ máa lo àwọn kaftan, àwọn búbù tó mú. Yes, I have all of them here. Okun bíbá, mo ní àǹkárá, mo ní brocade, ìyẹn ló tún wá ń rè nísìn, àdìrẹ ní, but brocade ló ń pè wọ́n. Ẹ má bínú bí bá ṣe pronounce ẹ̀. Gbogbo ẹ̀ ni mo ní bíbá. Mo láwọn àdìrẹ tó fine, mo ní skirt and blouse, mo ní gown, mo ní ṣòkòtò àtẹ̀wù, mo dẹ̀ láwọn aṣọ òkè ready to wear tó fine, ready to wear aṣọ òkè tó fine dáadáa. Bákan náà, mo ní damask ready to wear. Gbogbo aṣọ mi, they are all ready to wear. Ẹ wo aṣọ kún ibi báyìí, báwo lẹ ṣe fẹ́ wọn sí? Gbogbo ọwọ́ ẹ̀yìn báyìí aṣọ ni. Tẹ bá rí blue tí mo mú jáde lẹ́ẹ̀kan, ẹgbẹ́ ẹ̀yìn báyìí mo ti lọ mú aṣọ kún bí báyìí. Patronize mi. Gbogbo ẹ̀yin daddy daddy, ẹ̀yin mummy mummy, ẹ patronize mi. I have beautiful beautiful aṣọ fún beautiful fabrics for daddies too. Gbogbo ẹ̀yin daddy, mo láwọn aṣọ tó fine. Àsìkò summer báyìí, party máa ń pọ̀ gan lásìkò summer. Àwọn aṣọ tẹ́ lè lò lọ sí party ó wà. Ní agbára Ọlọ́run, àní ṣàṣetí, àní báwọn joyò iṣẹ́ lago ṣekú. Ọmọ tó bá ṣiṣẹ́ dédé, ó yẹ kó lásìkò gbádùn. Kò yí sì kéèyàn máa ṣiṣẹ́ nílùú òyìnbó kó má wàá gbádùn ayé ẹ̀. Ah, Ọlọ́run ò ní ṣe títí wa bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Kò dẹ̀ sí bá ṣe fẹ́ gbádùn ayé wa, ká jáde, ká lọ sí party, ká ṣe cruise, ká have fun, ká ṣe fàájì, ká ṣe gbogbo ẹ̀, ká rẹ́rìn-ín, kínú wa dùn, káyọ̀ wa kú, ká wọlé, ká sùn, ká relax. Kò jù bẹ́ẹ̀ lọ. Ká dẹ̀ jẹun tó da sára, ká wọṣọ tó da, ká lo àwọn nice nice something, ká lò sí àgọ́ ara wa. Kò jù bẹ́ẹ̀ lọ. So therefore, ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ patronize mi. Tó bá jẹ́ lace lẹ́fẹ́, ready to wear, ó wà. Mo ní white lace, mo ní àwọn ṣòkòtò àtẹ̀wù, mo ní lace tó mix pẹ̀lú ankara, mo dẹ̀ láwọn pure ankara, ankara two colour wà. Gbogbo ẹ̀ ni mo ní níbí báyìí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn, ẹ patronize mi, ojú òní tìyìn. Yes, ìyẹn bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá nídìí anything spiritual items, anything spiritual items, gbogbo ẹ̀yin tẹ́ nídìí spiritual items, gbogbo ẹ̀yin tẹ́ nídìí spiritual items, ṣé ọṣẹ ẹ̀bẹ̀ lẹ́fẹ́ ni? Awọ ègúnwẹ̀ èpè, ó wà available. Awọ ègúnwẹ̀ èpè, adábí padà sórí oníbi, ọṣẹ àgbélépọ̀tá, ọṣẹ back to sender, ọṣẹ ìṣẹ́gun, protection soap, gbogbo ẹ̀ ó wà available. Ọṣẹ àṣeyọrí.
Àṣeyọrí, kéèyàn máa ṣàṣeyọrí nínú gbogbo nǹkan téèyàn bá ń ṣe. Àṣetì ò dá o, lágbára Ọlọ́run àní báwọn ṣàṣetì láyé wa o. Ọṣẹ àṣeyọrí ó wà available, ọkùnrin lò, obìnrin lò, ọmọdé lò, àgbàlagbà lò, ara gbé láyé ní agbára Ọlọ́run. Àṣàṣeyẹ àṣàṣeyege, kò sóhun tí àdúrà ò lè ṣe o. Àdúrà ò ní ṣe títí wá tì. Ṣé àwọn ọṣẹ àánú la wá fẹ́ ni àbọ̀ṣe awẹ̀gúnwẹ̀ èpè? Òun rèé, ọṣẹ àánú, ọṣẹ awẹ̀gúnwẹ̀ èpè. Ẹ gbogbo àwọn ẹlòmíì wà ò ní ṣẹ̀wọ̀n, wá kọ̀ dẹ̀ máa bínú ẹ, wọ́n máa bínú ṣe rere, wọ́n máa bínú ògo ẹ, wọ́n á dẹ̀ máa robi ròyàn. Gbogbo ẹnikẹ́ni tó bá ti robi rò wá, ibi á máa jẹ́ titi wọn. Bíbélì ní wọ́n á dìde sí wa ní ọ̀nà kan, wọ́n á ṣubú níwájú wa ní ọ̀nà méje. Ọ̀rọ̀ Bíbélì ni, àyájọ́ tó ní agbára nìyẹn. Bẹ́ẹ̀ ni, wọ́n á dìde sí wa ní ọ̀nà kan, wọ́n á dẹ̀ ṣubú ní ọ̀nà méje. Ọ̀nà wo ló máa gbà ṣubú? Ò ní fira ẹ lẹ̀ ni ò wá kún fàdúrà ni. Wàá ṣe kí ni mo pè? Wàá kún fàdúrà ni. Òun ni àwọn ọṣẹ tẹ́ lè lò. Ọṣẹ àánú wà, ọṣẹ ìbùkún, ọṣẹ aṣínà, ọṣẹ àwẹ̀gúnwẹ̀ èpè, ọṣẹ back to sender, ọṣẹ ìyọnú ayé. Ẹlòmíì wọn kàn déédéé máa bínú sí i. A mọ̀ pé kí ni mo ṣe fún lágbájá tó dẹ̀ ń bá mi jà? Kí ni mo ṣe fún wa? Kì í ṣe lágbájá náà, àwọn ogun kan ni, àwọn monitoring spirits, àwọn jẹ́kọ̀ọ́mọ wáyé má ṣe rere, àwọn ló ń ṣiṣẹ́ yẹn. So gbogbo àwọn nǹkan tẹ́ lè lò fún ẹ̀yọ́nú is available. Bákan náà, ẹ̀yin tẹ́ bá nídìí lọ́fíńdà, ẹ̀yin tẹ́ bá nídìí àwọn pef, àwọn tó ti ṣiṣẹ́ sí náà ti wà available. Yes, àwọn tí wọn ò ṣiṣẹ́ sí náà dẹ̀ wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí Holy Michael, lọ́fíńdà ìṣẹ́gun ni tí wọ́n ti ṣiṣẹ́ sí, tẹ́kọ̀ọ́ máa fi sómi ìwẹ̀yìn, ẹ pè mí, ó wà available. Ẹ̀yin tẹ́ bá nídìí back to sender tó ti ṣiṣẹ́ sí àbí tí wọ́n ti ṣiṣẹ́ sí, ẹ pè mí, ó wà available. Àdúrà gbogbo wa gbà. Ẹ̀yin tẹ́ bá wá nídìí lọ́fíńdà ọ̀nà ńlá, ọ̀nà gbogbo wa máa là. Irú ọ̀nà ńlá ń sìn yìí, ẹ kàn máa fi sọ́wọ́ tẹ́ bá ti ń jáde lọ síbi iṣẹ́ òòjọ́ yín lójoojúmọ́. Ẹ máa fi sọ́wọ́, ẹ máa ṣàdúrà sí, ẹ fi pa ojú, ẹ fi pa body yín. Jésù Olúwa mi, ọ̀nà gbogbo wa máa là. Èyí tó ti ṣiṣẹ́ sí, ó wà available. Èyí tí wọ́n ì ṣiṣẹ́ sí, ó wà available, èyí tẹ́ bá fẹ́. Bákan náà ni Miss Paris. Miss Paris ni èyí tẹ́ bá fẹ́, ó wà. Miss Paris, ó máa fi ya omi sí mímọ́ ni, especially drinking water, omi múmu. Gbogbo ẹ̀yin tẹ́ bá máa ń jẹjẹkújẹ lójú oorun, gbogbo ẹ̀yin tẹ́ ṣì rí pé, ah no, something is wrong, ẹ fi ya omi sí mímọ́, kẹ́ gbẹlura, kẹ́ mú. Òróró àánú òun nìyí. Òróró àánú, òróró àánú, gbogbo alamara àánú gbà. Ẹ bá mi ṣe ètò ẹjọ́ ẹ̀ ní dààmú. Gbogbo alamara àánú gbà lórúkọ Jésù Kristi ti Nazareth, àmín. Òróró ìṣẹ́gun náà wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So èyíkéyìí tẹ́ bá ti fẹ́, anything tó bá jẹ́ nǹkan bí àdójúkọ, tẹ́ wá need àwọn spiritual items tẹ́ lè lò sí, ẹ pè mí, ẹ ṣàlàyé fún mi, màá fún yín ní nǹkan tẹ́ máa lò sí. Mo dẹ̀ nígbàgbọ́ nínú Jésù wípé bí ẹ bá ṣe fẹ́ kó rí, bẹ́ẹ̀ náà ló ṣe máa rí fún yín. Àdúrà gbogbo wa máa gbà ní agbára Ọlọ́run. Wọ́n ní ẹ ṣáájò síra yín. Gbogbo ọ̀nà lèyàn lè gbà fi ṣáájò. Ẹ lè ṣáájò lọ́nà aládùúrà bíi ti Lady K báyìí, ẹ lè ṣe lọ́nà oníṣẹ̀ṣe bẹ́ẹ̀ nígbà tẹ̀ tí ba tèèyàn jẹ́, ẹ dẹ̀ lè ṣe lọ́nà mùsùlùmí. Mẹ́tẹ̀ẹ̀ta, kò síbi tí yóò lè gbà fi ṣe àjò, nítorí pé kíni? Ọlọ́run kan náà là ń pè. Bí a ṣe ń pè wọ́n ló ṣe yàtọ̀, àti ọ̀nà tí oníkálukú tó gbà wá sáyé òun ló yàtọ̀tọ̀ síra wa. Ṣùgbọ́n lọ́nà tó ọ̀dọ́ ti Lady K, Jésù òun ni Olúwa. Ẹni tí tẹ́ bá fẹ́ ní ìlànà ètò àdúrà, any spiritual items, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Àdúrà wa gbà. Ẹ àìmọye testimony láti pàṣẹ gbogbo àwọn spiritual items wa. Ẹ̀yin náà dẹ̀ máa ní testimony ayọ̀ tẹ́ bá ti bá wa dòwò pọ̀. Àmín. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn jewelries tẹ́ fẹ́ lò, ẹ̀yin tẹ́ bá need àwọn jewelries tẹ́ lè lò, ẹ pè mí. Àwọn jewelries, set of jewelries ó wà lóríṣiríṣi. Gbogbo lówó òun ní Lady K o, Ìfẹ́ Olúwa Show. Tó bá sì jẹ́ African food náà ni ẹ fẹ́ ra rice ọ̀fadà tó fine, tí ò lókúta, tí ò dẹ̀rùn, ẹ pè mí. Ẹ fẹ́ èlùbọ́ iṣu gidi, èlùbọ́ iṣu original tí wọn ò mix, ẹ pè mí. Ẹ fẹ́ èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ tó jẹ́ pure ọ̀gẹ̀dẹ̀, no mísímísí. Ẹ̀yin tẹ́ bá ní diabetes, tó yẹ kẹ́ máa jẹ jù nìyẹn ẹ. So ẹ̀yin tẹ́ nídìí rọ o èlùbọ́ yẹn, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ nídìí gàrí Ìjẹ̀bú, summer tí ń bọ̀, ẹ̀yin tẹ́ bá like gàrí Ìjẹ̀bú tó gbẹ dáadáa, tó fine, tó yọ̀ dáadáa lọ́wọ́, tó mú yes, ẹ pè mí, mo ní. Ẹ̀yin tẹ́ bá nídìí edé, ó wà. Àwọn edé wẹ́wẹ́ wọ̀nyẹn, ó wà. Ẹ̀yin tẹ́ bá nídìí pepper soup ingredient, ó wà. Atagúngún, ó wà. Any African food yàtọ̀ sí ẹ̀wà nìkan ni kò sí, but other ones, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ọlá ọlà poundo yam, ó wà. Ọlá ọlà, ọlá ọlà gangan mo ní, ó wà available. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun gojú òní tíyìn. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, kẹ́ tẹ notification bell. Ẹ ṣeun gan, ire o.